Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Mo fi yẹn kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam. Àbáríkà Jímọ̀ ní o. Abẹ́lọ́n fúnra wa pé kó má fi ṣòpin Jímọ̀ táàkì nínú Islam, kó má fi ṣòpin táàkì nínú imani, kó dá wa sí, kó jẹ́ alátìbọ̀tán rí nínú ihsan. Ẹ jẹ́ abára wa ká lọ́dọ̀ ìkànnà àwọn afágbà Islam nínú àwọn gbajúmọ̀ àtòkìkí tọ́lọ̀ ń bọ̀ wá nínú ẹ̀sìn wọn ni Al-Imamu Sarakhsi, tó kọ́ rẹ̀ gangan jẹ́ Abubakar Muhammad ibn Ahmad As-Sarakhsi. Àfáàgbà tí kò lè já ìmọ̀ fún ẹnikẹ́ni tó bá ní àkọlé kan àákà nípa kí lọ́lọ́run sọ, kí lànàbì sọ, kí làwọn sàábì sọ, pàtàkì jùlọ kí ni Abu Hanifa sọ lérí ọ̀rọ̀ ẹ̀sìn yìí nínú gbogbo àwọn òfin ẹ̀sìn ṣẹ̀ríà, yóò máa Al-Imamu Sarakhsi, torí má lè gbàgbé àkọọ́lẹ̀ àti má lè gbàgbé orí pa ńlọ́lọ́run ní kó ní àtàṣeyọrí. Àdánwò ńláńlá kan ló ṣẹlẹ̀ sí nígbà tí ń bẹ láyé. Níbẹ̀ mo ti fẹ́ ká mú làákàyè bó ló ṣe mánéjì ẹ̀ tí àdánwò wa di glory mọ́ lọ́wọ́, tádánwò wa dàṣeyọrí mọ́ lọ́wọ́, tọ́lọ́run wá ti àtàrà àdánwò yẹn gbé ga. Ọba tí kì í jẹ nírun lọ́lọ́run. Òun ní pé ńjọ́ kan ń dánilẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ṣe máa ń ṣe dánilẹ́kọ̀ọ́ táwọn ọmọ kí wọ́n pọ̀ wájú ẹ̀, ìgbàjúmọ̀ àfáà ni, kì í ṣàfà kékeré. Òun ni àwọn kan wá béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀, bóyá níyẹn wọn láti béèrè ìbéèrè náà ni pé káwọn lè dáárín wọn àtọba ọba àlú nígbà náà, káwọn dáárín wọn rú. Ìbéèrè tán bí ní pé àáfàá ó ní nà kí lè rí sí kéèyàn fẹ́ obìnrin tí ń ṣopó lọ́wọ́, obìnrin tí kò tí ì jáde opó, bóyá ọkọ rẹ̀ kú ni o, àbọ́kọ rẹ̀ kọ̀ kalẹ̀, ń wá ń ṣopó tọ́lọ̀ ń ṣe lófin, ń ṣe lọ́wọ́, píríọ̀dù ta ni kó lò ẹ̀ láàrin píríọ̀dù ní kéèyàn wá ṣe ákídù, kéèyàn so igi pẹ̀lú ẹ̀. Ní à eléyìí ọ̀tọ̀, kò ní ìdí kéwọ́n rẹ́rìn, ọ̀rọ̀ tó yanjú náà Al-Qur'an ni nǹkan lọ́n ṣe léwọ̀. Marriage tíyẹn bá dẹ̀ ṣe tó bá jẹ́ èèwọ̀ bá ní invalid marriage ni nínú òfin Ọlọ́run. Òfin ṣẹ̀ríà ní pé invalid marriage nírú marriage bẹ́ẹ̀. So invalidity rẹ̀ túmọ̀ sí pé àsúnmọ́ra ẹni tọkọ ìyàwó àti ìyàwó bẹ́ẹ̀ bá ń súnmọ́ra wọn kò valid. Àìvalid túmọ̀ pé haram ni. Aṣọ́bàálù ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ìyàwó kan nígbà náà. Ìyàwó tó bá fẹ́, obìnrin tí ń ṣòpó lọ́wọ́ ni, tí ò tí ì jáde òpó. Ní àwọn èèyàn bá gbé fatiwa yẹn lọ fọba pé àṣẹ ẹ gbọ́ fatiwa tí Sarakhsi ń ṣe? Wọ́n máa ń sọ pé márèjì tẹ́ ẹ ṣe ń jó ní pé ṣìnà lẹ̀ ń ṣe. Ìyẹn mọ̀ ní rìn káàkiri ìlú nísìn, ojú ó ń ṣìnà mọ̀ ní gbogbo aráàlú fi ń wò yín nísìn. À èmi ẹ pé Sarakhsi wa lọ́ba dẹ̀ dọ́dọ̀ ọba ọgbọ́n òun pè mí ló ń ṣìnà fáwọn èèyàn ní mi ò sọ bẹ́ẹ̀. Kí wàá ní tọ́ sọ gangan márèjì tí mo ṣe ń jò ní kí lórí sí? Ọba tún béèrè bẹ́ẹ̀. Àfáà tí ò ní dalẹ̀ Ọlọ́run, tí ò ní dalẹ̀ ànábì, àfáà tí ò ní bóná Ọlọ́run mára, kò tí torí pé òun wà wájú ọba tó lè pa òun, tó lè ṣe òun léṣe, tó lè tòun ti bẹ́ẹ̀ ọ sọ ó sojú abẹ́ǹkò. Ó ní tó bá ṣe bẹ́ẹ̀ ti fẹ́ nu tòótọ́, obìnrin yẹn ń ṣe nǹkan àlàáda lọ́wọ́ yẹn, ẹ̀dá rẹ̀ ó wà nílé opó náà lẹ́sìn fẹ́ bẹ́ẹ̀, ẹ̀jọ́ parí. Yìí tẹ̀sí yẹn ọ̀dà o, ìwọ ni à ń pè nínú òfin Ọlọ́run, márèjì yẹn ọ̀dẹ̀ valid nínú ṣẹ̀ríà. Ó tún sọ níwájú ọba bẹ́ẹ̀. Ọba níṣọ́ ọmọ tó ń sọ jáde jáde mọ́ ọ halẹ̀ mọ́ àfọ ìyọ̀rọ̀ rẹ̀ padà. Nígbẹ̀yìn gbẹ̀yìn ọ̀rọ̀, ọba ni wọ́n lọ ti àfa àmọ́lé 15 years làfà lò lẹ́wọ̀n láti lè gbàgbé ẹ̀ síbẹ̀ pátápátá. Ọdún tó yẹ pé bí yẹn bá lorú ẹ̀ lẹ́wọ̀n nígbà tí ọba jáde síta padà, kọ́lọ́n tọ́lọ́n bá tún ní ó rí nǹkan rí ṣe láyé mọ́ ni. Wọ́n lọ tì máa jalè fi ẹ̀ tì í mọ́bẹ̀ kan gbàgbé ẹ̀ lẹ́yìn ìlú. Bẹ́ẹ̀ ni Al-Imamu Sarakhsi ti lò 15 years. Àmọ́ láàrin ìgbà tó wà ń bẹ̀, ẹ mọ̀ wọlọ́hún, àáfàá yẹn ò lose hope pé òun tún lè máa rí rere ṣe. Ṣe rí gbogbo condition tí yẹn bá wà láyé àti sin lọ́wọ́n ọba, kò sí condition tí ò níjọsìn, kò sí condition tí ò lọ́nà tó fi lè ra àlìjánnà nínú condition yẹn náà. Ẹ rí tó bá rẹ̀ wá, tá a bá lè kírun, ó lè dúró kì wọ́n ní ojókòó kì wọ́n fi dá wa lẹ́kọ̀ọ́ ni pé kò sí condition tó wà tí ò níjọsìn rẹ̀. Béèrè lọ́wọ́ àwọn tó dẹ́sìn mọ̀ pé condition tí mo wà yìí tí ń lówó lọ́wọ́ yìí, kí ni ìjọsìn aláìlówó lọ́wọ́ tó lè fi sin lọ́hùn jù, tí ó súnmọ́ lọ́hùn jẹ́ni tó lówó lọ́wọ́ gan lọ. Ẹni tó lówó lọ́wọ́, béèrè lọ́wọ́ àwọn tẹ́sìn yé pé tíyẹn bá ní ibi mo ti ní yìí, kí ni mo lè máa ṣe tí ń fi rí yọ́nú Ọlọ́run? Ẹni táìsàn ń ṣe, béèrè pé bí àìsàn ti ń ṣe mí yìí, kí mo lè fi sin lọ́hùn? Tálá ẹni tí ọ̀la àìsàn ò nírú ẹ̀ ní chance tí ń fi súnmọ́ lọ́hùn ọba. Kò gbogbo condition kọ̀ọ̀kan ló ní ìbádà rẹ̀.
Ó wá mójútó ìbádà condition rẹ̀. Bẹ́ẹ̀ ni tí kò bá lálàáfíà àti lè dúró kírun, bá ṣe sọ pé kó jòkó kí, tó bá tún láǹfààní àti jòkó kí, àá sọ pé lérí ìdùbúlẹ̀ rẹ̀ òun náà mọ́ kí bẹ́ẹ̀. Ìmáàmù Sarakhsi wá wà lẹ́wọ̀n àtàtìmọ́lé àjàlẹ̀ tó wà, ó wá tọrọ yọ̀ǹda pé ẹjọ́ àwọn ọmọ kéwù mi, ẹ yọ̀ǹda fún wọn kán máa wá sí ìtòsí ẹnu ọ̀nà àjàlẹ̀ yìí, mo fẹ́ máa kọ́ wọn kéwù lọ. Wọn tó bá jẹ́ ẹni kò sí problem. Ṣé tíra kan bẹ tó ti dà ní àti kọ́ wọn, tíra kékeré, wọ́n fẹ́ ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún wọn. Tíra fíkìwò Abu Hanifa ni tíra yẹn, àfa àti ẹ̀ lọ́kọ́ wọ́n pè Mabsut. Tíra yẹn ló wá ní kán máa mú wá, kán sì máa múwèé àti gègé àti tákàdá wá tí wọ́n máa fi kọ́ nǹkan kalẹ̀. Ní wọ́n á ń pe dictation fún wọn láti inú àjàlẹ̀ tó wà, òun ní fi ránṣẹ́ sí wọn lókè. Àwọn ọmọ kéwú ń kọ́, wọ́n ń kọ́, wọ́n ń kọ́, wọ́n ń kọ́, wọ́n ń kọ́. Gbà wọ́n kọ́ tán láì mọ iye ọdún tó fi kọ́ wọn ní tíra ni tán fi ń document gbogbo dictation rẹ̀. Nígbà tí ó turn out to become a very huge book, reference ńláńlá nínú Islam, tó sọ orúkọ àfa Sarakhsi di mọ́lẹ̀ gbàgbé Islam. Ìtì kọ tíra kó tó wọ ẹ̀wọ̀n o, àmọ́ ìtọ́kọ nínú ẹ̀wọ̀n yẹn, Ọlọ́run náà lòun fẹ́ lò ọ́ fà á jáde. 1,000 years almost ó ti pé táfà yẹn ti jáde láyé lẹ́ni tí ń sọ̀rọ̀ yìí. Orí parí ọ̀parẹ́ ọba tó tì í mọ́lé, ẹnìkan ò mú kọ ọba yẹn dì sí. Gbogbo àkọọ́lẹ̀ tí mi kàrí wọn àrò orúkọ rẹ̀ dá, ó kọ ẹ̀ parẹ́ máa yé la. Òun ní ń lo ògo, ní ń lo òkìkí ńjọ́ náà, ó tí yàn mọ́nú lẹ̀ kára ayé lè gbàgbé ẹ̀ sínú lẹ̀, Ọlọ́run fà á sókè. Òun tó wá wà lókè ńjọ́ náà, Ọlọ́run parẹ́ máa yé la. Ọlọ́run ní iṣẹ́ ni kù, Ọlọ́run ní fúnni lógo. Lágbájá fẹ́ para náà, lágbájá aláìmọ̀kan ni mo bá wọn dárú àṣà bẹ́ẹ̀ o. Ránà tọ́lọ́wọ̀n ọba wulẹ̀ tán náà lọ́mọ ènìyàn lè pa. Wọ́n ní ológo, wọ́n rí nínú àwọn kan bọ́ yẹsẹ́ wò, wọ́n ló ológo, àwọn aráyé ní ojú orógo rẹ̀ lòye, wọ́n ń tàn ọ́ ni o. Ọlọ́run ò wulẹ̀ fún ẹ lógo tẹ́lẹ̀, àmọ́ pé yóò fún ọ ẹnìkan wà ní jí orí ìlò kò sí ti ń jẹ bẹ́ẹ̀. Ta lòun? Bó lòun ṣe jẹ́? Òun gán tì rí tiẹ̀, òun gán tì rójútu ara ẹ̀ ná. Ọ̀n tọ́lọ́run ṣe mẹ́tò yóò wá sọ fún wọn pò ní rétò ayé tiẹ̀ ṣe tọ́lọ́run ṣe, yóò wá jẹ́ yóò change ètò Ọlọ́run, kò possible. Al-Imamu Sarakhsi ọkọ̀ tíra mọ́ lè gbàgbé, tíra náà ń jẹ́ Al-Mabsut, tíra ńláńlá, òǹtẹ̀ rẹ̀ míì 10 volumes, òǹtẹ̀ rẹ̀ míì ní àwọn ilé òǹtẹ̀ míì jáde ní 15 volumes jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá wo nǹkan, níbo ló ti rá dúró knowledge yẹn? Tíra yẹn bẹ́ẹ̀ nìkan bá lóun ọkọ̀ nísìn, kódà èèyàn kan lè mọ́ lè dáa kọ kí group sara wọn jọ pé àwa tá a specialize nínú sẹ̀ríà afẹ́ kọrú ẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run tí wọ́n fi kọ́ tán, wọn gbọ́dọ̀ jáde ní library. Ń pé kí references tí wọ́n lò lè wà ń tòsí wọn, wọ́n ṣàgbọ́dọ̀ lo references hadith, wọ́n lo references alukurani, àtàrò àwọn sahaba, gbogbo àsáró àwọn salaf. Níbo lòun ti rí tó a jẹ́ pé nú ẹ̀wọ̀n ní ti ń dictate gbogbo ẹ̀ jáde látòrí yẹn ni pé tí ń jẹ́ library lẹ́ni ń gbé agbárí tiẹ̀. Ọlọ́run wá ṣẹ́ tíra yẹn kù. Irú tíra bẹ́ẹ̀ mọ́ parẹ́ ni, torí wọn ní ró ń tẹ̀tẹ̀ bọ̀rọ̀. Ọwọ́ aṣẹ́kù ń bẹ lọ́wọ́ gbogbo àwọn àlùmọ̀ sìlámù lẹ́ni táǹkà. Bọ́ba ló study fíkìwà Abu Hanifa, mọ́sí àbí Abu Hanifa, tó ọba tí ka Mọ̀bùsùtù, wọn ní kí lọ́n ká ò tí nájú tó kékeré dáadáa. Nínú ẹ̀wọ̀n yìí pa kan náà lọ́wọ́ dictation náà ló fi pe odindi tíra mi jáde tá à ń pè ní Usulu Sarakhsi, Usulu Fíkì ni. Bí yẹn bá ń kọ́ nípa Usulu Fíkì tí ń kà nípa ẹ̀, tó ọba tí ka Usulu Sarakhsi, wọn lò tí kà ó tí ka kéwú débi tọ́ lámì. Inú ẹ̀wọ̀n náà ló wà tí ń ṣàṣeyọrí, inú àdánwò náà ló wà tí glory rẹ̀ ti ń jáde. Kò sí excuse fẹ́nìkan nítumẹ̀ ẹ̀. O ò lè fi condition tó bá wà kó o fi pa ambition mara rẹ la, kó o wá máa fi condition yẹn ṣe excuse pé àìlówó lọ́wọ́ ni ò jẹ́ ká. Àìmọye ẹni tí ò lówó lọ́wọ́ tó ṣàṣeyọrí. Béèrè bẹ́ni tí ò lówó lọ́wọ́ ṣe máa ṣàṣeyọrí, béèrè bólówó náà ṣe máa ṣàṣeyọrí. Má sọ pé owó ni ò jẹ́ ń ráyè. Bó ní mímọ̀ ṣe ṣàṣeyọrí, kò sí condition tí ò lè gbé ọ súnmọ́ Ọlọ́hun, kò sí condition tó fi lè ṣe àṣeyọrí. Tíra mẹ́ta lọ́kọ lẹ́wọ̀n o, ó di mọ́ lè gbàgbé Islam. Àwọn tíra rẹ̀ tó sì gbajúmọ̀ jù náà nù, Usulu Sarakhsi. Nígbà tó kọ̀ yẹn tán, tó sọ̀kalẹ̀ rẹ̀, 15 years yẹn waste. Ó tún náwó mú tíra mi ẹ, Asiyarul Kabir, Muhammad ibn Hasan Sheibani lọ́kọ́, àfáàgbà tó ti lọ́mọ kí wàá Abu Hanifa. Ó wá ṣe ṣáàrù rẹ̀, àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ń ṣe lọ́wọ́ lọ́lọ́run túlẹ̀ lẹ́wọ̀n. Nígbà tó jáde lẹ́wọ̀n tán lọ parí ẹ̀. Tíra yẹn ó di àkọ́kọ́ tíra lágbàáyé tí gbogbo àgbáyé pátápátá tó fi mọ́ West, wọ́n translate ẹ̀ sí English, wọ́n translate ẹ̀ sí the French. Wọ́n ní nítorí pé tíra yìí ni àkọ́kọ́ táwọn kọ́kọ́ rí nínú tàn ayé Tó address ọ̀rọ̀ international law, ọ̀rọ̀ international relations, bó ní country ṣe yóò ṣe máa relate mọ́ country ẹgbẹ́ rẹ̀ ní lásìkò ogun àti lásìkò tí ò sógun, bó láṣẹ máa gba jizíà. Tíra tó ṣàlàyé àbí ìwé tá a rí nínú tàn ayé tó já kọ́kọ́, ìwé àfa yìí ni. Ẹ̀wọ̀n lọ́wọ́ ló ti ń dictate ẹ̀. Ọlọ́mọṣẹ́ àfáwa náà láṣeyọrí ṣe. Ẹ̀sìn rí ọ̀jọ̀gbọ́n kan ní siru ilallah urjan wa makasir. Ẹjẹ́ àmọ́ ṣalápá ń tètè ká tètè máa ṣe ń tá a ṣe tá a fi rí ọnú Ọlọ́run, tá a fi dọ̀rí Ọlọ́run. Ẹ pẹ̀lú àìlera wa, àwọn náà ní ká máa fi ṣiṣẹ́ àtàìní lọ́wọ́. Pẹ̀lú ẹsẹ̀ tí ń dùn àwọn náà ní ká máa fi wọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run, máa wọ́ lọ bẹ́ẹ̀ náà. Fa inna intidhara sihhati batala. Kó o sọ pé ó dìgbà tí n bá tó lówó lọ́wọ́ kí n tó bẹ̀rẹ̀, ó dìgbà tí n bá tó wá ráyè kí n tó bẹ̀rẹ̀, tí n bá ti pé èjì báyìí ní tó wá bẹ̀rẹ̀, ta ló sọ fún wọn pé gbogbo tó ń rò yọ ṣẹ̀? Èní náà ní value, ọ̀la àrí kò wá guaranteed. Èní ló ní value, èní náà ní kò tètè máa ṣe ń tó ṣe. Ọjọ́ ń lọ, àsìkò ń lọ, kò dúró di ẹnìkan. Àwọn tó mọ rírì àkókò rè, inú àdánwò ló wà, inú àmì wò náà wà. Wọn ẹ̀ jẹ́ kámi wò àtàndánwò yẹn kọ́ wá rẹ̀ kí wọ́n dáhùn. Nígbà tí ń kọ tíra Mọ̀bùsùtù lọ, tí ń pe dictation rẹ̀ fáwọn ọmọ kí ó níta, yóò pe dictation débì kan inú tíra yẹn mọ alápẹ̀rẹ̀ àdánwò àti ìbànújẹ́ tó wà, yóò sì mọ ní ẹ̀kọ́ kalẹ̀ bẹ́ẹ̀, àwọn ọ̀rọ̀ ìbànújẹ́ yẹn ń jáde lẹ́nu ẹ̀. Ó débì kan ní sọ pé hadha akhiru sharhil ibadat, ibi ni mo bá àkọọ́lẹ̀ dé lérí ọ̀rọ̀ gbẹ̀yìn nípa àwọn ìdájọ́ ìbáàdà àákírun. Ó ti sọ̀kalẹ̀ chapter gbogbo òfin tó rọ̀ mọ́ ìrun kíkí, ó sọ̀kalẹ̀ ti àwẹ̀ gbígbà, ó sọ̀kalẹ̀ ti hajj, zaka. Ó wá ní ẹ̀kọ́ síbẹ̀ èèyàn ọmọ kéwú yìí pé èyí ni òpin chapter section tó sọ̀rọ̀ nípa ibadat. Bí awdahil ma'ani, mo ṣàlàyé ẹ̀ pẹ̀lú àwọn ìtumọ̀ tó dáa. Wa awjazil ibarat, àwọn èdè tí mo fi ṣàlàyé rẹ̀ yìí jẹ́ ọmọ pọ̀ jù. Imla al-mahbus, ẹja yí ọmọ ìpín lásìkò tí ń dictate kìíní fún yín, mo wà nínú de àti gbèkùn, wọ́n dè mí ni. Anil juma, ìyìn ríru jimá kí 15 years, ìyìn ríru jimá kí. Èmi tí ń pe ìdájọ́ bó lẹ́tì kí jimá fún yín yìí. Ẹ sọ fún ẹja yí ọmọ ìpè ẹni tí ń pe dictation yìí kò rí jimá kí. Wal jamaat, ìyìn ríru jama kí fún 15 years. Nígbà tí tún pe dictation débì kan, ó ní intaha sharhul itak, gbogbo òfin tọrọ mọ́ bò la ṣe bọ́kùn lọ́rùn ẹrú, bò ní olówó ẹrú àtẹrú ṣe máa bára wọn lò nínú òfin sharia Islam, àti parí ẹ̀ báyìí. Min masail khilaf, gbogbo ibi táwọn afa àti jiyàn ń bẹ àti ṣàlàyé. Wal-wifaq, ibi tẹnu wọn ti kò, mo ti ṣàlàyé ẹ̀. Amlahul mustaqbil lil mihani bil i'tinaq, ẹja yí ọmọ ìpẹ́ni tó pe dictation gbogbo section yìí pátápátá, ẹni tó gba àdánwò Ọlọ́wọ́n Ọba, tó embrace ẹni. Almahsur fi turuqin min al-afaq, ẹni tá a ti dè mọ́lẹ̀, tá a dè mọ́ àhámọ́ kan nínú ayé ni. Hamidan lil muhaimini, àmọ́ tòun ti inú àdánwò tó wà, inú àhámọ́ tó wà, ń dúpẹ́ lọ́dọ̀ ọba rẹ̀ Ar-Razzaq, ọba afúnijẹ́. Wa musalliyan ala habibil khallaq, ẹjẹ́ ayé ọmọ ìpín mi ìfàsàlájú fún anabi sallallahu alayhi wa sallam lẹ̀. Wa murtaji ila liqa'ihi bil ashwaq, ẹ̀rán ìjẹ́ àti bá anabi pàdé ńlẹ́kún lọ́kàn mi sí ní gbogbo ìgbà. Wa ala alihi wa sahbihi khayri sahbi wa rifaq. Tó bá tún sọ̀rọ̀ débi kan, yóò tún sọ condition tó wà yẹn ń jáde nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀. Tóun ti bẹ́ẹ̀, ó ṣàyé lóore láti inú òhòlẹ̀. Ọlọ́run wá fa orúkọ rẹ̀ jáde, ó di mọ́ lè gbàgbé, orúkọ rẹ̀ ń bẹ lókè. Ọlọ́run mọ́ pàwá náà rẹ̀, ó járí dáadáa ṣe nínú ayé, járí dáadáa ṣe tá a bá déwájú wọ Ọlọ́run Ọba. Ẹni ń jímọ̀ ẹjá sàṣàlátù kọ́pọ̀ gan fún anabi sallallahu alayhi wa sallam. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamd.